Jinlẹ̀ púpọ̀, ó deep gan.
Ẹ jẹ́ kí n béèrè question kan lọ́wọ́ yín. Time wa ti lọ ná, time wa ti lọ.
Mo ń gbọ́.
Ó ṣòro láti divorce ìṣẹ̀ṣe àti ẹ̀sìn ìbílẹ̀ wa. Man tí ó jẹ́ president Ghana rí ńgbà kan, Jerry Rawlings, tí gbogbo èèyàn mọ̀, ó ní àwọn ìgbésẹ̀ tó gbé ńgbà tó jẹ́ president. Ó ní tó bá ṣe pé àwọn olórí wa pé wọ́n máa ń fi àwọn òòṣà ìbílẹ̀ wa búra bí Ògún, bí Ṣàngó, ó dárúkọ èyí tó jẹ́ ní Ghana lọ́hùn, pé bóyá àwùjọ wa kò bá tún létò.
Bẹ́ẹ̀ni.
Ó ní ṣùgbọ́n Quran àti Bible wọn máa fi ń búra, torí ẹ̀ ló jẹ́ pé wọ́n dẹ̀ ti believe pé kò ní lẹ́yìn, kò ní sàtúbọ̀tán, wọ́n lè tọrọ dáríjì. Ṣé kí lẹ rí sí ọ̀rọ̀ tó sọ yìí? Nítorí pé àwọn àṣemálù ní ọ̀pọ̀lọpọ̀ olórí wa, wọ́n dẹ̀ máa ṣe nǹkan tó dẹ̀ pọ́n máa mú jẹ́, wọ́n ti believe pé kò sí ìdájọ́. Ṣé ó ní nǹkan tí ìṣẹ̀ṣe tó lè ṣe ní àárín yẹn tó wáyé pé wọ́n fi Ògún àbí Ṣàngó búra? Ṣé ó ní ìwúlò nǹkan tó sọ yẹn?
Ah, nídìí òótọ́ ọ̀rọ̀ ni Rawlings sọ. Tó bá jẹ́ ìlànà tá a gbélẹ̀ yẹn ni, kò sí nǹkan tá a gbélẹ̀ tẹ́lẹ̀ náà nìyẹn tó fi di pa à ń ṣòótọ́, tá à ń gbé, tá à ń pàtẹ sí ibì kan, tá a dẹ̀ ń sọ oye tá a fẹ́ tà nǹkan síbẹ̀, tá a dẹ̀ ń lọ tí ò sí anybody tó ń ṣọ́, tí a dẹ̀ ń ra nǹkan yẹn, tá à ń mú nǹkan tá a fẹ́ rà ń bẹ̀, tá a jí owó wọn, tá à ń bá tiwa lọ. Kò parọ́ rárá. Ṣùgbọ́n nǹkan tèmi tí wọ́n á ń sọ ń sìn ni pé níbi tẹ́sìn ti kó wa lómi ọbẹ̀ jẹ tó ń sìn, ẹ̀sìn mùsùlùmí àti Kìrìsìtẹ́nì yìí, tán bá èmi pàápàá tí n bá jólóṣèlú, tí mo débi tí mo dé kóòtù tí mo fẹ́ purọ́, màá ní kàn fún mi báíbù, torí mo mọ̀ pé irọ́ ni mo wá pa. Mi ní sọ pé ẹ fún mi ní, ẹ jẹ́ ń búra, ẹ jẹ́ ń búra ń di Ṣàngó, ẹ jẹ́ ń búra ní kí n fi Ògún búra. Mi ní sọ yẹn, torí mo mọ̀ pé irọ́ ni mo wá pa ń bẹ̀. So àti ṣòótọ́, tá bá sọ pé a fẹ́ ṣòótọ́, a gbọ́dọ̀ padà sí bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀. Nǹkan tó ń já wa láyà tá a mọ̀ ipa máa fi ṣòótọ́ yẹn la gbọ́dọ̀ fi ṣèlú.
Ó dáa. Finally, gẹ́gẹ́ bí ìbéèrè tí mo béèrè àti èsì tẹ́ fi gbẹ̀yìn yìí, tẹ́ bá tún wá wò dáadáa, ṣé wàá rí i pé bí ìgbà pé ọmọlúwàbí wa yẹn kò dá dúró, kì í ṣe pé bóyá nítorí pé akúkú dáadáa tán, bí ó ṣe pé ó ní àwọn nǹkan nínú ìṣẹ̀ṣe àti ìlànà àwùjọ wa tó gbé dúró? Bí ìgbà pé bí èèyàn bá mú nǹkan tí ò ṣe tiẹ̀, wọ́n lè ná lọ bubu ayélujára, wọ́n lè lọ sọ́dọ̀ sàn yìí, wọ́n lè ná lọ fi Ṣàngó wa, débi pé wọ́n lẹ́lòmíì àrá lè sán páńbi tó bá wà, bí kí igi kan ya lù àbí nǹkan kan. Ṣé àwọn nǹkan tó gbé ọmọlúwàbí dúró, ṣé ọmọlúwàbí kan jọ ọmọlúwàbí sàn ni, àbí àwọn nǹkan wọ̀nyẹn ló gbé dé? Ṣe mọ̀ pé ńsìn ó ti wọnú ó ti wọnú àwọn òòṣà àti àwọn agbára àwọn deities wa, ó ti wọnú bẹ̀ lọ pé àwọn lolùdájọ́.
Ó yé mi. Ó yé mi.
Irú ìtàwọn èèyàn sọ pé èṣù pé kíní, pé is a minister of justice, pé tó bá ṣeré wàá gbáre, tó bá jẹ́ ibi wàá gbàbí.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni
Ṣé ọmọlúwàbí, torí tá a bá sọ eléyìí, mi ní fẹ́ràn mi, tá a bá round up without it, ó máa empty, kò ní complete.
Kò ní, bẹ́ẹ̀ni.
Ṣé àwọn òòṣà wọ̀nyẹn, àwọn mímọ́ mo ṣe lè sọ ní Yorùbá, ló gbé ọmọlúwàbí dúró tó fi jẹ́ pé èèyàn mọ̀ pé tó bá ti ṣe léyìí, nǹkan báyìí, yàtọ̀ sí pé kó jẹ́ bí àtúbọ̀tán kó kàn wáyé normal, tó fi jẹ́ pé anybody tó bá ti ẹni tó bá ti wá wàkúwà ojú àríríkúri?
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni Bẹ́ẹ̀ni.
Ṣé àwọn nǹkan yẹn ló gbé dúró, bí ńgbà tó ti mọ̀ pé Ṣọ̀pọ̀nná lè pa Ògún, lè Ògún lè gbé ẹ̀san, Ṣàngó lè ṣègbà, Ayélujára lè fi kinní kan?
Bẹ́ẹ̀ni.
Ṣé àwọn ẹ̀kọ́ ló gbọ́ ọmọlúwàbí dúró, àbọ̀ ọmọlúwàbí kan dúró tiẹ̀ ni?
Ah, a lè sọ pé yẹn náà pẹ̀lú tó gbé dúró, nítorí a lè pín wọn sọ́tọ̀ọ̀tọ̀, torí gbogbo àwọn ìgbà tí àṣepọ̀ wa torí tó dáa, tá à ń tí ò sólè, tí ò sí kíní, a mọ̀ pé ó máa lẹ́yìn tá a bá ṣe é, ìyẹn là fi ṣe. Bí gbogbo tẹ bá dẹ̀ lọ sí gbogbo ìlú lágbàáyé, bó ṣe máa ń rí náà nìyẹn. Ìgbà kan wà nílùú yìí tó jẹ́ pé ẹni tó bá ti gbójú sí queen àbí king nígbà yẹn, wọ́n máa bẹ lórí, wọ́n máa forí ẹ̀ gúngi, wọ́n máa gbé síwájú palace pé káwọn èèyàn wò pé ẹni tó bá ẹni tó yẹ tí
Tó bá rọ́bà fín.
Arọ́bàfín, orí ẹ̀ ibi táwọn báwọn ṣe ń ṣe rèé o.
Lọ́ba ń pa.
So ìyẹn orí ẹ̀ wọ́n fi síbẹ̀ tó máa rà síbẹ̀, kán lè fi ṣẹ̀rùba àwọn tó kù pé ẹni bá ṣerú ẹ̀, nǹkan tó ibi tó máa torí ẹ̀ máa gbẹ̀yìn sí rèé o. So gbogbo ìyẹn náà bí ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ nígbà tí nǹkan ṣì tójú ò tí ì làdé ibi tó làdé yìí, bí nǹkan sì ṣe máa rí nìyẹn.
Tó bá wá yá ló wá di pé àwọn èèyàn wọn ó wá bẹ̀rẹ̀ sí ní ó wà nínú ìwà wọn pé wọn ò ní ìdá tí rí orí níwájú palace kan tó bẹ̀rẹ̀ sí ní ṣe nǹkan tó yẹ kán ṣe. So àwa náà, tó bá yẹ pé nǹkan tá a bẹ̀rẹ̀ yẹn ṣe la bẹ̀rẹ̀ ẹ̀, táwa náà rí i pé àrá sánpààyàn kan tó jí ẹran ẹlẹ́ran gbé, tí nǹkan kan ṣẹlòmíì tó jí nǹkan míì, àwa náà máa dẹ́kun ẹ̀ díẹ̀díẹ̀. Tá bá máa tó bá yẹ pé nǹkan tá a dúró sí lọ́wọ́ orí ibi tá a dúró sí nìyẹn tí dìsín, ọ̀rọ̀ wa ti yàtọ̀. Kò ní sọ̀rọ̀ adigunjalè, kò ní sọ̀rọ̀ ajínigbé, kò ní sọ̀rọ̀ irọ́ pípa, kò ní sí ọ̀rọ̀ pé àwọn èèyàn ń ṣèlú fún wa, wọ́n ń pa oríṣiríṣi irọ́, wọ́n ń kó gbowó, wọ́n ń kó lọ sí òkè òkun, wọ́n ń kó wá síbí. Kò ní sí yẹn ń bẹ̀.
So nǹkan tẹ́ ń sọ ni pé ń sìn dípò káwọn èèyàn máa ṣèbàjẹ́ kán máa mú jẹ, kógun máa sọ pa, kó ara máa sọ pa wọ́n dànù, kógun máa gbẹ̀jẹ̀ wọn, kí ṣọ̀pọ̀nà máa kó máa pa wọ́n dànù.
Bẹ́ẹ̀ ni o, bó jẹ́ yẹn ló wà ní tí yẹn bá ti ṣẹlẹ̀ láti bẹ̀rẹ̀ tẹ́lẹ̀, àwọn èèyàn àti ẹlòmíì pàápàá wọn á bẹ̀ nílé wọn pé kó wá lọ ṣòṣèlú, á ní kàn jọ o pé òun ò ṣe. Ẹ máa rí i pé ẹ̀bẹ̀ làwọn tó máa fi lọ ṣòṣèlú, ẹ̀bẹ̀ náà máa fi máa ṣe. Bí ọ̀rọ̀ wa ò bá ṣe rí nìyẹn. Ìgbà tí ọ̀rọ̀ òṣèlú yìí dẹ̀ bẹ̀rẹ̀ ní Greece, bọ́rọ̀ wọn náà ṣe rí nìyẹn. Kì í ṣe pé èèyàn dédé múra ẹ̀ sílẹ̀ pé èmi ni mo fẹ́ lọ ṣe chairman council sí yàn ṣe làwọn ará ìlú máa sọ pé ẹni báyìí làwọn fẹ́ kó lọ ṣe. Bọ́rọ̀ òṣèlú ṣe bẹ̀rẹ̀ nìyẹn. That was the beginning of democracy. So ọ̀rọ̀ ọmọlúwàbí yẹn gangan ń ṣe afẹ́ akọ̀ gbogbo wa la bá jẹ́ ọmọlúwàbí ń sìn, nítorí ẹni tó bá hùwà ìbàjẹ́, tó máa gbede, tó gbede ọ̀dọ̀ baálẹ̀, tó dá sẹ̀ríà fún, kò ní ṣerú ẹ̀ mọ́. Afẹ́ akọ̀ tí yẹn bá ti wà láwùjọ wa ni, kò sọ́mọ Yorùbá náà tí ò ní ṣèṣe ọmọlúwàbí. Ṣùgbọ́n gbogbo yẹn ti lọ́nsìn, oníkàkú kàn ń ṣe nǹkan tó wù ní ẹ̀ dórí TikTok. Ṣé mọ̀ pé ń sìn tẹ́bẹ̀ Dubai títí bó ṣe títí dè ní, ẹ kàn lè lọ sórí ibi kíní kan lọ máa post nǹkan tó wù yín lórí social media, kẹ máa gbọ̀ndí, kẹ máa ṣe oríṣiríṣi, kẹ máa ṣí kíní kan sílẹ̀. Ó ní oríṣiríṣi ìjìyà tí ẹni náà lè jẹ tó bá ń ṣe oríṣiríṣi irú nǹkan bẹ́ẹ̀. Èèyàn kan ló ń ṣe fídíò, òyìnbó kan ló ń ṣe fídíò àwọn èèyàn kan tó ń jẹun tó bójú, ó dẹ̀ ń jẹun, ó ń fi fọ́ọ̀kì sábẹ́ nǹkan tó bò yẹn, ó ń jẹun. Òyìnbó yẹn wá ń fi ṣe ẹ̀yẹ. Ah, òyìnbó yẹn rò péré ni. Wọ́n ti bẹ̀rẹ̀ sí ní fi wọ́n ti mú, wọ́n ti arrest ẹ̀. Ó dẹ̀ máa jẹ ìyà tó tọ́ pé ìwà pé ẹ̀sìn oníkálukú, ó gbọ́dọ̀ fún ní respect. Èwo ló kàn ẹ́ pẹ̀lú ẹ̀ tó lọ tún post ẹ̀ lórí social media? Gbogbo orú bẹ́ẹ̀, gbogbo ìyẹn làwa ò ní mọ̀.
So lọ́rọ̀ kan ṣá, àwọn òòṣà wọ̀nyí pẹ̀lú software, àwọn ní software tó ń drive ọmọlúàbí in a way.
Bẹ́ẹ̀ ni o.
Àwọn náà wà lábẹ́lẹ̀. Ẹ ṣe gan ni. Kí ni last word yín, torí a ti lò kọjá àkókò wa, ṣùgbọ́n inú mi dùn bí tẹ́ gbé wa dé, ẹ gbé wa sọ̀kalẹ̀, ẹ gbé wa délé, ẹ gbé wa débẹ̀.
Last word mi ni pé a ti ẹ̀ gbọ́dọ̀ níbi tá a dẹ̀ dé yìí, a gbọ́dọ̀ jẹ́ kó a gbọ́dọ̀ rí i pé òòṣà nǹkan kan gbọ́dọ̀ wà lẹ́yìn wa tó máa fún wa, tó máa ń dá sẹ̀ríà fún wa ká tó hùwà ọmọlúwàbí. Gbogbo wa la ní iṣẹ́ àti ṣe àti hùwà bí ọmọlúwàbí, ìwà pẹ̀lẹ́, ká jó níwà pẹ̀lẹ́, ká jẹ́ ẹni tó lóòótọ́. Nǹkan kan tí a lè fi gbé Yorùbá lárugẹ nìyẹn ní gbogbo ibi tá a bá wà. Gbogbo ibi tẹ́ èmi ń lọ ń sìn, tí mo ti ń ṣòwò, tí mo ti ń ní East Africa, gbogbo wọn náà máa ń sọ pé, "Ah, àwọn ará yín kẹ̀rẹ́ o, wọ́n bá débí yìí, nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí náà ṣe nǹkan báyìí, nǹkan gbogbo oríṣiríṣi là ń gbọ́." Ṣùgbọ́n tó bá jẹ́ pé gbogbo wa ń ṣe dáadáa ni, kò ní sí irú ìyẹn. Àti pé ọ̀rọ̀ ọmọlúwàbí tí ò sí mọ́ yìí náà ló fà á. Irú ṣe báwọn Chinese ń lọ kiri, wọ́n sì ń ṣe nǹkan tó wù wọ́n, ṣùgbọ́n kò síbi tẹ́ lè dé tẹ́ ní rí Chinese, kò dẹ̀ síbi tí ẹ lè dé tẹ́ ti ní rí nǹkan tí wọ́n ti ṣe tán tán tà kiri. Kò síbi tí Chinese ò ta tán ta ọjà wọn sínsìn, kò dẹ̀ sẹ́ni tó lè fọwọ́ rọ́ wọn sẹ́yìn. Àwa kò tẹ̀ sẹ́ni tó fẹ́ rí wa, kò sẹ́ni tó fẹ́ rí wa sójú pé kí lẹ já mọ́. Níṣẹ́ là ń bẹ àwọn èèyàn ká tó lè well, káwa tẹ̀ dúpẹ́ ni pé àwa sì níbi tá à ń gbé. Ẹni tó bá ní green passport ńsìn, tó bá ti yọ green passport síta, bí ìgbà tó ń sọ pé kán ṣe òun báṣubàṣu ni, torí wọ́n mọ̀ pé kò sí nǹkan tó máa tẹ̀yìn ẹ̀ jáde. So àmọ̀ràn mi ni pé ó kù sí wa lọ́wọ́ o. Èyí tá a bá lè ṣe, ká ṣe. Tá a bá dẹ̀ ṣe dáadáa, àwọn ọmọ wa jẹ́nu ẹ̀ inú ìyà tó wà ńlẹ̀ yìí.
Ẹ ṣe, Ọlọ́run ò ní jẹ́ kí Àwọn àríyá ìyẹn náà ni gbogbo nǹkan tó sọ fún wa ní àtàárọ̀.
Àṣẹ o.
Ẹ ṣé gan ni. Kò sí any belief system tí kò wà driven by either incentive, motivation or fear. Christianity and Islam gan, nǹkan tó gbé wọn dúró, torí àwọn èèyàn wò pé, ah, kógun pa wọn, kí ṣọ̀pọ̀nà pa wọn, àbí kára kí ayélujára fi wọ́n ṣe kinní kan, kọ́ má torí yẹn lọ bẹ̀rù pé bóyá Yorùbá ní aburú àbíbí lọ́wọ́. Títí kan Christianity tá à ń sọ yìí àti Islam, àlùjọ́nà wà ní nǹkan táwọn Muslim gbàgbọ́. Wọ́n dẹ̀ gbàgbọ́ nínú ẹ̀mí ìmọ̀kan tó ń pè ní paradise. Àwọn Christian gbàgbọ́ nínú hell àti heaven, ṣùgbọ́n bí ẹni pé kì í ṣe láyé yìí ni a ti máa jìyà ẹ lọ, bí ẹni pé nígbà tó bá dé òpin òpin, ẹni yẹn lè ṣe gbogbo nǹkan tó bá wù ó, dìgbà tó bá kú, á wá fèsì ẹlẹ́dàá ẹ̀. Ṣùgbọ́n ó dàbí pé ìdájọ́ ìgbẹ̀yìn ìgbẹ̀yìn yẹn, ọjọ́ ìdájọ́ ni day of judgment. Ó dà pé àwọn deity wa ní Yorùbá àbí ní ìbílẹ̀ tiwa, àwọn èèyàn ò dúró dọjọ́ ìdájọ́, ìdájọ́ ẹlẹ́sẹ̀kẹsẹ̀ ni Débi pé dípò káwọn èèyàn ṣe ibi yẹn kún wá pẹ́pẹ́pẹ́pẹ́, ẹlòmíì gan ò ṣe bí ń pẹ́ láyé ju ẹni tó ń ẹlòmíì àpáyàn pàyàn pàyàn.
No, ìdájọ́.
Ẹ̀wúrọ̀ àwọn olórí wa tán ti já pléènì, tán ti fẹ̀jẹ̀ àwọn èèyàn wẹ̀, tán ti fi àwọn èèyàn ṣèrúbọ, àwọn ni wọ́n ẹ̀mí wọn wá gùn jù ń sìn. Àwọn dẹ̀ ti ṣekú pa, àwọn tiẹ̀ ti pa ọ̀pọ̀lọpọ̀ ọmọ Nàìjíríà sáyé, wọ́n ti jí wa lówó kó èyí tí wọ́n jọ yìnbọn síra wọn kán fi ipá gbàjọba mọ́ra wọn lọ́wọ́. Ṣùgbọ́n ó dàbí pé no, not just to think that it is evil, that there are consequences in the traditional religion. There are also consequences in the religion of the West and also the Arabs, which is Christianity and Islam, because religion is driven by guilt and fear.
Absolutely.
Guilt and fear, pé bẹ̀rù Ọlọ́run àti pé kéèyàn ṣe nǹkan pé, ah, I feel so bad. Wọ́n sọ pé èèyàn repent. You understand?
Bẹ́ẹ̀ni.
Mr. Ade, èèyàn kí n time ò tẹ ní kò tẹ ń, I mean, time flies ni, time èèyàn ò tẹ ń kọbi ara sí time tí wọ́n bá ń bá yín sọ̀rọ̀. Ẹ tún sì máa padà wá ná, ṣùgbọ́n ẹ jẹ́ ká fi àdàgbà ètò yìí balẹ̀ báyìí nísìnyí. Ẹ̀yin olùgbọ́ wa, ṣé ẹ sọ goodbye sáwọn aráalé?
Ẹ ṣe àdúpẹ́ rẹ̀ ará ilé. Ó tún dìgbà mí o, ó dàbọ̀. Gbogbo wa, ìṣe ọmọlúwàbí á máa tẹ̀lé wa gbogbo nǹkan tá a bá ń ṣe o. Gbogbo wa náà dẹ̀ rèé, gbogbo nǹkan tá a bá dáwọ́ lé, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká máa fi tọmọlúwàbí ṣe o. Ẹ ṣé o, ó dàárọ̀.
Gbogbo program Mr. Ade ló máa ń já scale. Ṣe pé àti 15 minutes ètò yóò di 15 minutes, ẹ̀yin náà lẹ́ tó bẹ́ẹ̀. Ẹ̀yin gangan náà kúkú nípìnlẹ̀, ẹ̀yin lẹ́la ẹ̀yin tá a kọ́ interview, kò dẹ̀ máa ń easy láti sọ goodbye fún yín. Ẹ̀yin wa, kò jù bẹ́ẹ̀ lọ lórí ètò wa Ó Deep Gan fún tèmi. Ẹ wá mọ̀ pé ètò yìí kò kí ń parí, kò kí ń conclude láì jẹ́ pé mo sọ fún yín nípa OMS Consulting, nítorí pé gẹ́gẹ́ bí mo ṣe sọ, èmi náà ní iṣẹ́ òòjọ́ mi tí mo ń ṣe. Àwọn ọmọ OMS, àwọn náà mú ètò yìí àti channels wa yìí tẹ́ ṣe ń rí wa lórí Instagram, TikTok, Facebook àti YouTube, àwọn náà mú rọrùn. Àwọn ni wọ́n wà nínú ìgò tó ń jẹ́ Jin. Àwọn àti team wọn, it's actually a media multimedia company. Kì í ṣe pé bóyá wọ́n gani lára, ó máa yà yín lẹ́nu tẹ́ bá bá wọn dòwò pọ̀, tẹ́ wá rí i pé, ah, ṣe àṣekòjù báyìí lọ lówó tí ò ní ga yín lára, wọ́n dẹ̀ máa ṣiṣẹ́ tó wà òkè fún yín. They are professionally trained media people. Kì í ṣe àwọn tó ń ṣàwọ̀ sáwọ̀ social media. Wọ́n mọ̀ nípa journalism, wọ́n mọ̀ nípa broadcasting, wọ́n mọ̀ nípa media consultancy ni, but wọ́n tún wá specialize lórí new media débi pé wọ́n lè ṣiṣẹ́ fún yín virtually. Ẹ ní láti rí wọn sójú, tó yẹ pé wọ́n ní team, wọ́n ní office, wọ́n ní equipment, débi pé tí a bá rí nǹkan tó ń gbénu yín tẹ́ fẹ́ ṣe, tẹ́ fẹ́ máa sọ, tẹ́ fẹ́ máa ṣe bí ètò, tẹ́ fẹ́ máa broadcast, tẹ́ fẹ́ máa gbé sí online fún editing, fún production, àwọn náà wọ́n wà nínú studio àwa báyìí ṣe wà, ẹ̀ kàn rí wọn ní tó yẹ pé wọ́n bá gbé sókè, wọ́n bá gbé sílẹ̀, ṣe rí gbogbo nǹkan bẹ́ẹ̀. Lẹ́yìn tẹ́ bá ti wá ṣe recording, wọ́n bá yín edit ẹ̀, wọ́n bá yín ṣe gbogbo àwọn graphics yín, then wọ́n á tún bá yín post ẹ̀. Tẹ́ bá ìtọ́jú èmi ti busy ju kí n máa post lọ pọ̀ náà, nǹkan tẹ́ ẹ̀ rí ń ta ń bẹ̀, àwọn nọ́mbà mi ṣe tẹ́ pé bá ti sọ pé báyìí mo ṣe fẹ́, wọ́n máa ṣe tó dẹ̀ máa tẹ́ mi lọ́rùn, wọ́n dẹ̀ ń bá mi monitor ẹ̀. So wọ́n dẹ̀ lè ṣe bẹ́ẹ̀ fún gbogbo èèyàn. Ṣé wá rí, mo wá fọwọ́ gbáyà, mo fi ọwọ́ méjèèjì báyìí, mo fi gbáyà fún wọn. Èmi náà mo fẹ́ sọ fún yín pé ọmọlúàbí ni wọ́n, ọmọlúàbí ni wọ́n, wọ́n ṣòtútọ́, wọ́n ṣe sàn. Ẹ lè bá wọn dòpọ̀, mo guarantee wọn, mo endorse wọn, mo approve wọn. OMS Consulting, àdúpẹ́, ẹ ṣé gan ni. Kò ní jù báyìí lọ, a tún máa rí lórí ètò Mr. Adé. Ẹ ṣé tá a pè yín, tẹ́ jẹ́, tẹ́ wá, tẹ́ dẹ̀ bá ní kẹ́ ṣe wúre, but time ti lọ.
Ẹ ṣé, àdúpẹ́, ó tún dìgbà
mi. Wúre already. So gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ṣe mọ̀ wípé ó jinlẹ̀ pọ̀, Mr. Adé wálẹ̀ rí sí báyìí.
Ó jinlẹ̀ púpọ̀.
Ó jinlẹ̀